Ẹ síwájú gbogbo ìbà làwọn bàbá wa máa ń jú kán tó bẹ̀rẹ̀ ohunkóhun. Mo júbà fún Elédùmarè, mo júbà fún akọ́dáyé, ajúbà fún aṣẹ̀dá ọ̀run, ajúbà fún ọba tẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ fèrèsà gbójú omi, ajúbà fún àwọn igba ìmọ̀lẹ̀ ojúkọ̀tún, ìbà fún àwọn igba ìmọ̀lẹ̀ ojúkòsì, ìbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọ́kọ́yẹrí, ìbà fún àwọn tí Elédùmarè gbélé ayé lọ́wọ́, ajúbà bàbá, ajúbà yèyé, ìbà fún ọmọdé, ìbà fún àgbàlagbà, ìbà ọkùnrin, ìbà obìnrin. Ifá ńlẹ́ o, pẹ̀lẹ́ o, ọ̀rọ̀ Ọ̀rúnmìlà bára gbọ́n nìrègùn bára ṣe yóò jó ní gbẹ̀dú ọ̀run. Ẹ jẹ́ kó ju wa ṣe lónìí o. Ẹ̀mí àgbọ́yé fún àwa ọmọ káàárọ̀ òjíire tá a fi gbọ́ra wa yé ní ọjọ́ òní, Èdùmàrè kó jogún ẹ̀ fún wa o. Mo wá kí gbogbo ilé o. Ẹ̀là mo yìnbọn rú, ẹ̀là mo yìnbọn yè, Ọ̀rúnmìlà mo yìnbọn yìnbọn ṣiṣẹ́ o. Mo kí gbogbo àwọn bàbá wa jáwéjáwé jágbòjágbò. Mo ṣe ómìsà ìṣègùn o, mo dámúsò fún lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lọ́gbàlọ́gbà. Mo dẹ̀ ṣe yẹ̀pẹ̀ òrìṣà fún gbogbo àwọn bàbá àti ìyá ní òrìṣà. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò mi, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Àkànbí Ọlọ́ba, MS bàbá, bàbá bàbá Múlíkà, Anna Jones, Anna Jones, mi ò mú àwọn orúkọ yẹn dáadáa, Ọ̀ṣátọ́lá, ọba, kí náà pé máà àfà tó máa ń wà pẹ̀lú yìí, kíní kan, ọba Ọbaṣọlá, Ìyálájé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo yẹn, kú iṣẹ́ takuntakun. Èmi náà ti máa ń darapọ̀ mọ́ yín láti bí oṣù mélòó kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí Òṣàtọ́lá ṣe sọ síwájú, mi ò máa ń ṣe tí ó máa ń wá sí orí TikTok torí ọ̀kọ̀ọ̀kan náà ọ̀nà pọ̀. Ṣùgbọ́n níjọ́ tí Òṣàtọ́lá send bóyá clip kan àbí méjì tí ẹ ti ṣe sẹ́yìn, bóyá bí oṣù mélòó kan sẹ́yìn, tó send ẹ̀ sí mi tí mo wò, mo ní, "What? Ah!" Ó ní, "Grandpa, àwọn kan ti jáde ń sìn o, wọ́n tiẹ̀ tún wá burú jà wá lọ o, báyìí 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 ló ṣe ń lọ lórí TikTok o." So àtìgbà yẹn lèmi náà mo ti máa ń wò yín. Mo dẹ̀ máa ń rí pé ọ̀pọ̀lọpọ̀, bó tilẹ̀ jẹ́ pé Fúlàní pọ̀ ní ara wọn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gbọ́ àgbọ́yé àti pé ojú tí wọ́n fi ń wo iṣẹ́ takuntakun tẹ́ ṣe ń bíbáyìí kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n máa understand ohun tí ẹ ń sọ̀rọ̀ nípa gangan, torí ojú táwa kan fi ń wò yàtọ̀ sójú sí àwọn míì fi ń wò. Ọ̀pọ̀lọpọ̀ ní Fúlàní lè gbalẹ̀ wa ni, kò possible. Àwọn míì ní wọ́n ń tako ẹ̀sìn ni. Well, ṣùgbọ́n ohun tó mú kémi fi wá bí lónìí, àkọ́kọ́ rẹ̀ tí mo máa jáde láti wá sọ̀rọ̀ pa bí Fúlàní ṣe máa ń gba ilẹ̀ àti àwọn ọgbọ́n ètè àwọn Fúlàní. A rí lára àwọn tó jẹ́ olólùfẹ́ mi náà lórí àwọn ètò tí mo ti wà káàkiri sẹ́yìn, tó ti ń sọ pé, "Ah, grandpa, ó yẹ káwọn ti rí yín lórí show àwọn MS Baba." Ah, MS Baba, mi ò rántí dárúkọ ẹ ní lẹ́ẹ̀kan, right? Mo máa tọrọ àforíjì pé tí èdè òyìnbó kọ̀ọ̀kan bá ń wọ àwọn ọ̀rọ̀ mi, kó lè flow ni. Mi ò ń ṣe tó máa ń fẹ́ da èdè òyìnbó àti ti èdè tiwa pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, torí àrùn tó ń ṣe gbogbo wa ni. So ọ̀rọ̀ tí máa bá wa sọ ń bì lónìí pín sí ìpele méjì. Ìpele tàkọ́kọ́, ó máa dá lórí àwọn Fúlàní, ọgbọ́n ète wọn, bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n fi ń da àárín àwọn ọmọ ìyá, tí wọ́n fi ń dàrú, tó dẹ̀ fi ń gba ilẹ̀ lọ́wọ́ wọn, tí wọ́n á sọ wọ́n di ẹrú. Tá a bá kò lórí ìpele yẹn, á bọ̀ sí ìpele ọ̀rọ̀ ẹ̀sìn. Dandan ni ká sọ. So ká má fa òkò ṣòfò, torí pé ọ̀rọ̀ pọ̀ gan, 30 ìṣẹ́jú yẹn gan ò tó, ṣùgbọ́n mo máa try láti pé kí n lè squeeze gbogbo ẹ̀ papọ̀ láàárín 30 minutes, ká lè fi ẹnu bà gbogbo ohun tá a fẹ́ fẹnu bà. Ọ̀pọ̀lọpọ̀ ohun tá a máa sọ náà làwọn èèyàn wa ti gbọ́ rí. Kò ṣe pé ó yá pé ọ̀pọ̀lọpọ̀ ò ti gbọ́ rí. Wọ́n ti gbalẹ̀, wọ́n gbà lọrin, wọ́n gba ilẹ̀ Haúsá, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àti káàkiri láwọn ibòmíì ní ilẹ̀ Áfíríkà. Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ àwọn ọ̀rọ̀ yìí ní ṣísẹ̀ntẹ̀lé, ká wá kó pọ̀, Ká wá pe àkíyèsí wa sí àwọn nǹkan tí ó yẹ kí á dìmú nínú ẹ̀, nítorí pé tí a bá fẹ́ tan ara wa jẹ lókù, ìran ọmọ káàrọ̀ òjìrè, inú ewu la wà. Èmi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ, àti ń sọ, ó ti tó bí ọdún bíi 5 sìn. Inú ewu gidi la wà. Òní inú mi ṣe dùn pé àwọn ọ̀dọ́ kan tún wá jáde, torí ńgbà mo rí àwọn Àkànbí Ọlọ́ba, MS bàbá olówó Èkó, mo ní à ọpẹ́ ní fọ́lọ́run, àwọn kan náà tún ti jáde tí wọ́n ti ń sọ ta ti ń sọ tán, tún wá jẹ́ ọ̀dọ́, nítorí pé gbogbo nǹkan láyé yìí, àsìkò ni. Tí àgbà bá dẹ̀ ti ń tán lórílẹ̀, wàhálà nìyẹn fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn. So ìgbà tẹ́ jáde tí mo rí yín, mo ní ó tiẹ̀ dá bẹ́ẹ̀, torí àwọn bàbá wa kan ti sọ síwájú, wọ́n ti bá tiwọn lọ. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ìjẹta ni mo pé ọmọ ọdún 69, 59. Àwa yìí náà tún lọ nìyẹn. Gbogbo tá a dẹ̀ ń sọ, tá a dẹ̀ ń ṣe, tá a náwó, tá a nára láti bí ọdún bíi 5 sẹ́yìn, nítorí àwọn tó ń bọ̀ lẹ́yìn náà ni, kò ṣe nítorí tiwa mọ́. So inú mi dùn gidi láti wà bí lónìí láì fàkókò ṣòfò. Kí nǹkan kan tó máa jẹ́ Nàìjíríà, pé àmọ́bí tó ń jẹ́ Nàìjíríà lónìí, tá a bá wo gbogbo geographical space yẹn tó ń pè ní Nàìjíríà lónìí, tí ò dẹ̀ tí ì sí àwọn ìlú tó kù náà láfíríkà, à ń sọ̀rọ̀ Mali, Senegal, Chad, Niger, Ghana, Ivory Coast, Benin, tí ò tí ì sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, làwọn bàbá wa àtàwọn ìyá wa náà ti máa ń rìn, tí ò tiẹ̀ tí sí nǹkan tó ń jẹ́ mọ́tò ní gbogbo àgbáyé. Wọ́n máa ń rìn lọ ṣe òwò, wọ́n á rìn lọ, wọ́n lè rìn lọ sí Mali, lọ sí gbogbo ọ̀nà òkè lọ́n, lọ Sudan, lọ ṣe òwò. Bẹ́ẹ̀ náà làwọn tó wà ní apá òkè lọ́n náà máa ń rìn wá sí ọ̀nà ọ̀dọ̀ tiwa náà, táwọn náà máa ń ṣe òwò wá. So à ń sọ̀rọ̀ nípa 18th and 19th century. Ní àsìkò yìí ni ọ̀gbẹ́ni kan tó ń pè ní Mohammed Fodio àti ìyàwó ẹ̀ làwọn náà rìn wá láti ìlú Senegal sí ìlú kan tí ó wà nínú Nàìjíríà lónìí. Ṣé mo ti sọ síwájú pé kò sí tó ń jẹ́ Nàìjíríà ní àsìkò yẹn? Wọ́n pẹ̀lú yẹn ní ìlú Gòbírí. Fúlàní ni wọ́n. Wọ́n settle síbẹ̀ ní late 1754, December to be precise, ni wọ́n bí ọmọ kan tí wọ́n sọ ní Usman, tí gbogbo á mọ̀ ní Usman Dan Fodio lónìí. Ìgbà tí Usman Dan Fodio bẹ̀rẹ̀ sí dàgbà, bàbá ẹ̀ ń kọ́ nípa Quran àti Hadith. Ìgbà tó dàgbà, ó lọ sí ìlú kan ní ẹ̀gbẹ́ Gobir níbẹ̀. Ìlú yẹn wà nínú Niger ní òní, nígbà tí wọ́n pín Áfíríkà ní Berlin Conference 1884 1885. Ṣùgbọ́n ọmọ ìyájọ́ ni wọ́n, gbogbo ibi tí a ń pè ní Agadesh. Ó tún lọ kọ́ ìmọ̀ nípa Quran, Hadith àti Sharia law. Ìgbà tó graduate, tó kọ́ ìmọ̀ ìtàn, ó padà sí ìlú Gobir lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ọba ìlú Gobir yẹn, mo ti sọ síwájú pé ìlú Haúsá ni. Ọba tó jẹ nígbà yẹn, ó ń jẹ́ Rinfa lórúkọ ọba yẹn. Ó dẹ̀ ní ọmọ kan tí yẹn ń jẹ́ Yunfa. Ìgbà tí Usman Dan Fodio dé padà sí ìlú Gobir, ó bẹ̀rẹ̀ sí kó àwọn ọmọ jọ, ó ń kọ́ wọn ní ìmọ̀ Islam àti Hadith àti Sharia law. Òkìkí ẹ̀ wá kàn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn Haúsá, wọn ò kí ń ṣe mùsùlùmí láti ìpìlẹ̀. Oníṣẹ̀ṣe bíi titi wa tá a jẹ́ ọmọ káàròjìrì náà ni àwọn náà. Àwọn náà ní àwọn òrìṣà oríṣiríṣi tí wọ́n ń bọ. Wọ́n dẹ̀ ń pe ẹni tí àwọn nígbàgbọ́ gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀dá ayé àti ọ̀run, the creator of heaven and earth, làwọn pè ní Ubangiji. Ṣùgbọ́n àwọn náà ti ṣẹ̀ ń ṣe, àwọn kọ̀ọ̀kan ni wọ́n ti ṣẹ̀ ń ṣe ẹ̀sìn Islam. Ṣùgbọ́n nígbà tí òkìkí Usman Dan Fodio bẹ̀rẹ̀ sí kàn nípa bó ṣe ń kọ́ àwọn èèyàn nípa Islam yìí, ọba Rinfa ó ránṣẹ́ sí pé kó wá máa kọ́ òun náà. Ọba nífẹ̀ẹ́ gan, ó wá ní kó máa bá ń kọ́ àrólé òun, ìyẹn ọmọ ẹ̀ tó ń jẹ́ Yunfa, kó máa kọ́ nípa ẹ̀sìn Mùsùlùmí. Kò pẹ́ kò jìnnà, ọba ó wàjà, ìyẹn ọba Yunfa, ìyẹn kú. Ọmọ ẹ̀ Yunfa ló wá jẹ ọba. Ìgbà tí yẹn jọba, Usman Dan Fodio sì ń kọ́ nípa ẹ̀sìn yìí lọ. Ṣùgbọ́n unfortunately for him, gbogbo bí kò ṣe lè bá bàbá Yunfa tó kú sọ̀rọ̀, nítorí pé yẹn ó ń rí bí àgbàlagbà, bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń bá ọba tuntun tó jẹ́ Yunfa sọ̀rọ̀. Ó ń condemn àṣà àti ìṣe àwọn mùsùlùmí, àwọn Haúsá, just like bí àwọn àfàlẹ̀ Yorùbá ṣe máa ń bú àwa tá a jẹ́ ẹlẹ́bọ, ó wọ náà ni, òṣè Ìsìlámù, ó wọ náà ni. Bó ṣàṣe ń condemn ìṣẹ̀ṣe wọn náà nìyẹn. Ká má fọ̀rọ̀ gùn, ìjà bẹ́ sílẹ̀ ní àárín wọn. Èyí ló mú kí Usman Dan Fodio kó kọjá kúrò ní ìlú sí ìlú kan tí wọ́n ń pè ní Gúdù ní ẹ̀gbẹ́ Gòbìrì níbẹ̀. Ibẹ̀ ló wà tó kó àwọn ọmọ jọ, tó ń kọ́ wọn ní pa ẹ̀sìn mùsùlùmí, tó ń brainwash wọn, ó indoctrinate wọn gradually, ó sọ wọn di jihadist. Ká má fọ̀rọ̀ gùn ṣá, ọ̀sán kan òru kan, wọ́n lọ ká ọba Yunfa, wọ́n lọ ká mọ́. Ká má fọ̀rọ̀ gùn ṣá, wọ́n pa á. Bí wọ́n ṣe gba ìlú Gobir ní ọwọ́ àwọn tí wọ́n jẹ́ Haúsá nìyẹn, tí ọmọ títí ẹ̀ Mohammed Bello tó wá jẹ́ ọba tá a lè pè ní emir tó di sultan lónìí. Bí wọ́n ṣe gba ìlú Gobir nìyẹn. Kò pẹ́ kò jìnnà ni wọ́n wo pé báwo làwọn ṣe fẹ́ stamp authority àwọn lé orí àwọn ará bíi náà, bá pa orúkọ ìlú yẹn dà kúrò ní Gobir, náà bá sọ ní Sokoto. So ìlú tá a mọ̀ sí Sokoto lónìí, òun ní Gobir. Wọ́n ṣe pa orúkọ yẹn dà nìyẹn. Ó dàbí kéèyàn gba ìlú Ọ̀yọ́ àbí Ilé Ifẹ̀ lọ́wọ́ wa, kán wá sọ ní Sokoto, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ní àsìkò tá à ń sọ yìí, wọ́n ti ohun burúkú pátápátá ló ṣẹlẹ̀ sí ìran Haúsá láàrin 1804 sí 1809, nítorí pé wọ́n bẹ̀rẹ̀ sí gba gbogbo ilẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń conquer ilẹ̀ Haúsá, tí wọ́n ń gba ilẹ̀, tí wọ́n dẹ̀ ń fi àwọn ọmọ Fúlàní, tí wọ́n fi wọ́n ṣe olórí. Wọn wá dúró níbẹ̀, wọ́n ta sí àwọn tá a mọ̀ sí Borno State lónìí, àwọn Kanuri, torí gbogbo ogun wọ́n ṣe ń jagun káàkiri yẹn, ó ti weaken agbára wọn ti Kanuri náà. So by 1808 wọ́n ti gbàbẹ̀ yẹn náà, ṣùgbọ́n lábẹ́ àkóso ọba El-Kanemi, àwọn náà after 3 years wọ́n padà gba ìlú wọn padà lọ́wọ́ Fúlàní. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ní òní, ẹ lè gbọ́ kán jẹ emir ní Borno, Shehu ni wọ́n ń jẹ. Gbogbo ibi tí àwọn Fúlàní yẹn ti gbà, emir ni wọ́n ń jẹ níbẹ̀. Mo kàn gé ìtàn yín ní ṣókí ṣókí ṣókí, torí àwọn tí mo fẹ́ ká múlò ń bẹ̀, a máa wá sọ̀rọ̀ nípa ẹ̀ later. Gbogbo ohun tí a ń sọ yìí, bí Fúlàní ṣe ṣe nìyẹn ní Mali, Senegal, Guinea, Burkina Faso, Niger, tó fi dé gbogbo Chad, Cameroon, even Ghana, Central African Republic. Kò síbi tán ti dalẹ̀ rú, tí wọ́n gbalẹ̀ lọ́wọ́ nílẹ̀, tí wọ́n dẹ̀ ń kọ́ sí wàhálà. Tẹ́ ẹ bá wò ó, kò wá síbi tí wọ́n lọ tí wọ́n ti lọ dá wàhálà sílẹ̀ tí ẹ̀sìn Islam ti sí níbẹ̀, káwọn tó wá fi ẹ̀sìn da àárín àwọn èèyàn rú, torí pé ohun tán máa ṣe náà ni pé wọ́n á kọ́kọ́ divide àwọn ọmọ ìyá. Fúlàní wọ́n máa dúró, wọ́n á wo ọ̀nà wo làwọn lè gbà láti ṣẹ́gun àwọn ará bíbá yìí, nínú kan lu ẹ̀sìn kan fi ya, kan fi divide àwọn èèyàn, tàbí kẹ̀ kan farabalẹ̀, kan wò pé ok, ṣé wàhálà kan ti wà nílẹ̀ láàárín àwọn ará bíi tẹ́lẹ̀tẹ́lẹ̀, kan wá gbàbẹ̀, kan gbàbẹ̀ wọlé. Ká fi tọ̀rọ̀ ti àwọn bọ́n ṣe gbalẹ̀ lọ́wọ́ Haúsá, ká fi yẹn sílẹ̀, ká tún bọ́ sí orí bí wọ́n ṣe gbalẹ̀ lọ́wọ́ àwọn Nupe tá a mọ̀ sí Tápà. Tí ẹ bá wo Bídà, Lapai, Láfíàjì, tí bá ti sọ pé Láfíàjì, Ṣòǹgà, àwọn yẹn ti bọ́ sí Kwara State. Ṣùgbọ́n Bídà, Àgàyí, Làpáì, àwọn yẹn ti wà ní ọwọ́ òkè. Àwọn yẹn wọ́n wà ní Niger State, ìlú àwọn Nupe nìyẹn. Ọba Nupe ló ń jẹ níbẹ̀. Ṣùgbọ́n ní 18th century làwọn náà gbàlejò ọ̀ràn, late 18th century, tí ọ̀gbẹ́ni Fúlàní kan láti Kebbi State, tá a mọ̀ sí Kebbi State lónìí, lónà ló dé sí Bídà. Wọ́n pè ní Malam Dendo, ṣùgbọ́n orúkọ ẹ̀ gangan ó ní Muhammad bin Fatih, bọ̀ Malam Dendo yẹn ni wọ́n máa ń pè, bọ́pọ̀lọpọ̀ ṣe ń pè mí náà ní Grandpa Ọ̀rànmíyàn lónìí. Malam Dendo yìí ló dé tó farabalẹ̀ wòye ọ̀nà wo ni wọ́n tún lè gbà láti conquer àwọn Nupe. Ẹ dẹ̀ má gbàgbé, àwọn Nupe náà wọ́n ti ń ṣe ẹ̀sìn Islam kí Malam Dendo tó débẹ̀ o. Ọba Nupe tó kọ́kọ́ jẹ́ mùsùlùmí, ó ti jẹ́ ní 1770 tó jẹ́ mùsùlùmí. So kò ń ṣe pé bóyá nǹkan tí wọ́n ti máa ṣe ẹ̀sìn Islam. Ṣùgbọ́n nígbà tí Malam Dendo dé, ó lọ kó àwọn èèyàn wọlé, ó lọ mú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wọlé. Ṣùgbọ́n unfortunately fún àwọn tí Nupe náà, gẹ́gẹ́ bí mo sọ síwájú, Bídà ó ní bí orírun àwọn Nupe, bí Ilé Ifẹ̀ ṣe jẹ́ orírun tí àwa ọmọ káàró òjìrè, tí orírun ti àwọn Haúsá tí ìyẹn wà ní Daura níbi tí Buhari ń gbé ní Katsina State, bẹ́ẹ̀ làwọn tí Nupe náà jẹ́ Bídà. Ìgbà tí Malam Dendo yìí débẹ̀, unfortunately fún àwọn náà, kẹ́ lè mọ bí Fúlàní ṣe máa ń operate, ọba Muazu Etsu Nasu, Etsu làwọn máa ń pe ọba wọn, bí ká sọ pé ọba Etsu, Etsu Nupe. Etsu Muazu ó ṣẹ̀ṣẹ̀ kú. Ìjà wa bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ oyè, àwọn cousin méjì. Ìkan Màjíyà, cousin yẹn jẹ́ sí ẹni tá a lè pè ní bí àrólé tó jẹ́ Jìmáyà, ọmọ tí ọba tó kú, Jìmáyà àti Màjíyà, ẹ̀mí Jìmádà àti Màjíyà. Now, ìjà yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé faction ti wá pín sí méjì. Àwọn faction kan, wọ́n pa àwọn yẹn ní Yizazi, àwọn kan wọ́n pè wọ́n ní Gbàngbàzì. Àwọn tí Màjíyà yẹn tó jẹ́ cousin ti ọmọọba Jìmádà, àwọn ni Yizazi, then Gbàngbàzì ní ti faction ti Màjíyà náà bá pín sí méjì. Bọ́n ṣe pín ìlú sí méjì nìyẹn. Làwọn faction ti Jìmádà, àwọn wà ní east, àwọn tí kíní wà ní west, Màjíyà. Wọ́n wá ń bá lọ bẹ́ẹ̀. Malam Dendo wá ń wòye bí Fúlàní Malam Dendo ṣe lọ bá àwọn tí Màjíyà nìyẹn wípé òun á support ẹ̀ láti kógun já àwọn tí Jìmádà. Ká má fọ̀rọ̀ gbòṣà, pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun tí wọ́n kó fún wọ́n dẹ̀ máa lọ ń gba ọmọ ogun látọ̀dọ̀ Sokoto, torí wọ́n ti establish caliphate wọn ní Sokoto. Wọ́n kógun ja àwọn tí Jìmádà, wọ́n ṣẹ́gun wọn. Bọ́n ṣe ṣẹ́gun wọn, inú Jìmáyà dùn, ó dọba. Ṣùgbọ́n kọ́ nígbẹ̀ngbẹ̀yìn, níṣe ni àwọn Fúlàní náà tún gbógun ti àwọn tí wọ́n help láti pa ọmọ ìyá wọn, láti gba ibẹ̀ yẹn, wọ́n wá pa òun náà. Ká má fa ọ̀rọ̀ gùn, by 1835, ọmọ Malam Dendo, Usman Zaki, ó ti di ọba lé àwọn Tápà, lé àwọn Nupe lórí. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí, ó ti ránṣẹ́ sí Sokoto wípé àwọn tó ti gba establish another emirate o. Sokoto á tún bẹ̀rẹ̀ sí protect wọn. Nọ́mbà tún garùn láti Bídà, ah, ègbó tó nìyẹn, ah, ọba Tápà náà ló tún jẹ níbẹ̀ yẹn. Nọ́mbà tún bọ́ sí Lapai, wọ́n tún pa wọ́n bẹ̀, wọ́n tún gba ìjọba lọ́wọ́ wọn. Wọ́n bọ́ sí Àgáì, wọ́n tún gbàjọba lọ́wọ́ wọn. Wọ́n tún bọ́ sọ́wọ́ ìsàlẹ̀, bí mo ṣe sọ síwájú, Láfíàjì, ìyẹn wà Kwara State, wọ́n gbàjọba lọ́wọ́ wọn. Wọ́n bọ́ sí Ṣòǹgà, wọ́n gbàjọba lọ́wọ́ wọn. Ó wá jẹ́ gbogbo ibi tí wọ́n ti ń jẹ Ẹ̀sù Nupe, ọba Nupe, tó jẹ́ pé ìran wọn ló ń jọba níbẹ̀. Bí Fúlàní ṣe conquer gbogbo wọn tán, gbalẹ̀ lọ́wọ́ wọn nìyẹn, tán tó sọ wọn di ẹrú títí dòní. Nígbà táwọn òyìnbó dé, àwọn Nupe tiẹ̀ gbìyànjú láti pé kí wọ́n fa ojú òyìnbó mọ́ra, pé kí wọ́n bá wọn gba ilẹ̀ wọn padà. Ṣùgbọ́n imperialist jọ ní àti òyìnbó àti Fúlàní, torí Fúlàní àti òyìnbó wọ́n jọ ń ṣe deal ní, torí nígbà tí òyìnbó tó dé ní Fúlàní ni wọ́n ti conquer northern Nigeria. So ìgbà táwọn gan dé, wọ́n ti rí pé báwọn náà ṣe ń ronú làwọn náà ṣe ń ronú, so náà ṣe deal pẹ̀lú wọn tá a fi wà lábẹ́ wọn dì sí. Ọ̀rọ̀ bòmí, ọ̀rọ̀ ọjọ́ mi ní ibẹ̀ yẹn. Ká má fọ̀rọ̀ gùn, ká tó sọ̀rọ̀ nípa ti Ìlọrin tí gbogbo wa mọ̀. Gbogbo wa la mọ̀ bí ó ṣe jẹ́ pé Àfọ̀njá òun náà ó gbàlejò ọ̀ràn, lẹ́ni tí gbogbo wa mọ̀ sí Álímì Sọ́líù Junta gangan ni full name, but Álímì la mọ̀ sí. Nígbà tí Aláàfin tó jẹ ní àsìkò yẹn, Aláàfin Awólẹ̀, tóun àti Àfọ̀njá tí wọ́n ń jà, tálàfin lọ bá Álímì pé kó ṣàánú láti fún ní ọmọ ogun láti kojú Aláàfin. Álímì Fúlàní ni tó ń gbé ní Ìlọrin ní time tí Àfọ̀njá wà níbẹ̀ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ká má fọ̀rọ̀ gùn, Álímì support Àfọ̀njá, wọ́n ṣẹ́gun Awólẹ̀, táwólẹ̀ fi ṣí igbá tó fi kú. Now, Abdulsalam tó jẹ́ ọmọ Álímì, wọ́n àtàwọn ọmọ ogun Álímì, wọ́n wá darapọ̀ mọ́ Àfọ̀njá. Àfọ̀njá náà ti túra sílẹ̀ pé ah, àwọn tán help òun yìí. And in fact, wọ́n bá Álímì sọ pé kó jẹ́ kán pa Àfọ̀njá kán lè gbàjọba Ìlọrin náà, ṣùgbọ́n Álímì kò gbà. Ṣùgbọ́n wọ́n ní sùúrù títí tálímì fi kú. Àwọn náà wá fi study Àfọ̀njá. Ká má fọ̀rọ̀ gùn, gbogbo àná la mọ̀ ohun tó gbẹ̀yìn ọ̀rọ̀ Àfọ̀njá. Àwọn Fúlàní náà ni wọ́n pa. Òru ní Fúlàní já, nígbà tó o bá tiẹ̀ ro kan ẹ̀ náà máa wá attack ẹ̀ ni wọ́n pa tán, tafàsí tafàsí, tó yẹ pé títí títí tí tó fi di pé Àfọ̀njá fúnra ẹ̀ ó gbẹ̀mí mì. So bí àwọn Fúlàní wọ́n ṣe gbàjọba Ìlọrin nìyẹn, tí Abdulsalam ọmọ Alimi tó fi jẹ the first emir ní Ìlọrin, tá ń bá yí títí di ìsìn. Ṣùgbọ́n kí wá ṣe pé bóyá àwọn bàbá wa wọ́n káwọ́ gbéra bẹ́ẹ̀. Nígbà táwọn Ọ̀yọ́ ti lọ jẹ ọba mi lẹ́yìn táwólẹ̀ ti kú, ọ̀pọ̀lọpọ̀ ogun náà ni àwọn bàbá wa ni wọ́n gbé dìde láti pé kàn lọ gba Ìlọrin padà. Bákan náà làwọn Haúsá náà ṣe, torí àwọn Haúsá náà, lẹ́yìn ìgbà tán gba Gòbìrì yẹn, Sókótó tán, kò ṣe pé àwọn náà káwọ́ gbéra o. Ní nǹkan bíi 30 years, láti 1808, 1809 tán ti gba Gòbìrì, wọ́n bá wọn jà títí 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 títí, the last one, I think 1835 or so ni wọ́n ja ogun yẹn dà. Ìyẹn ni ogun Gàwàkúkè tí Fúlàní tó ń conquer wọn kan tó wá give up. Now, bákan náà ni àwọn bàbá wa náà bá wọn jagun. Ṣùgbọ́n mo máa bẹ̀rẹ̀ sí mú àwọn nǹkan tí mo fẹ́ ká dìmú nínú àwọn ìtàn, torí mo ń ṣe àwọn ìtàn yìí ní ṣókí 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 ṣókí, torí ọ̀rọ̀ sì pọ̀. Gbogbo ogun táwọn bàbá wa jà, torí by 1835 àwọn Fúlàní wọ́n ti gba Ọ̀yọ́ ilé tán, ti destroy Ọ̀yọ́ ilé pátápátá. But before then, àwọn bàbá wa ti ja ogun oríṣiríṣiríṣiríṣiríṣi láti pé kán gba Ìlọrin padà. Wọ́n lose àwọn ogun yẹn ni wọ́n rí Fúlàní conquer. The last one tí wọ́n jà pàápàá téèyàn fi gbọ́dọ̀ gbé kudos fún àwọn bàbá wa ní ogun múgbàmúgbà. Ogun múgbàmúgbà yẹn, òun ni wọ́n jà gbẹ̀yìn, tó yẹ pé Táìmù gbà tán jagun yẹn gan, ìyàn, famine, ìyàn wà nítorí gbogbo ogun ìtàn ti jà sẹ́yìn táwọn èèyàn lè lọ sóko. Síbẹ̀síbẹ̀, àwọn bàbá wa sì ń jà pé a fẹ́ gba Ìlọrin padà, tí wọ́n rí Fúlàní ṣẹ́gun. Kí wá nìdí tán fi rí Fúlàní ṣẹ́gun? A máa tún sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀kọ́ náà tún wà mẹ́yẹn tó dá àwọn ẹ̀kọ́ gan mo ṣe ń sọ àwọn tán yìí. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí put wọn together, àwọn àkíyèsí tá a gbọ́dọ̀ mọ̀, nítorí pé ìgbà tí àwọn Ọ̀yọ́ ń ja àwọn ogun yìí láti gba Ìlọrin padà, àwọn tí wọ́n ogun tí wọ́n ń lose, àwọn àwa ìran káàárọ̀ òjíire, a máa ń ṣe nǹkan wa lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀gbá á ṣe tiẹ̀ lọ́tọ̀, Èkìtì á ṣe tiẹ̀ lọ́tọ̀, Ìjẹ̀bú á ṣe tiẹ̀ lọ́tọ̀, àwọn Ìgbómìnà á ṣe tiwọn lọ́tọ̀, àwọn Ìbàdàn á ṣe tiwọn lọ́tọ̀. So àwọn Ọ̀yọ́ ni wọ́n lọ dájà ogun yìí tí Fúlàní dẹ̀ ń ṣẹ́gun títí tán fi wá pa Ọ̀yọ́ ilé rẹ́ ní 1835. Ìgbà tó máa di 1836 làwọn Fúlàní fúnra wọn wá wò pé yes, ní táwọn tiẹ̀ ti destroy Ọ̀yọ́ lè, àwọn gbọ́dọ̀ kúkú wá ṣẹ́gun gbogbo ilẹ̀ Yorùbá. Ìyẹn ni jihad tí wọ́n gbé dìde ní 1836 títí wọ 1840. Wọ́n dẹ̀ ń jagun yẹn bọ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń gba gbogbo ilẹ̀ Yorùbá títí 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 wọ́n dẹ̀ gbà dé Òṣogbo. Nígbà tán wá dé Òṣogbo ní 1840, ìgbà yẹn ni ẹnu Yorùbá tó kò, làwọn bàbá wa tó fi ìmọ̀ ṣọ̀kan ni wọ́n wá jáwọ́ nu kán máa bára wọn jagun pé à ẹgbọ́n náà, gbogbo àwọn tí a dá, àwọn bàbá wa ti Ọ̀yọ́ tá a dá dá ogun yìí tí Fúlàní dẹ̀ fi pọ́n wọ́n ń gbalẹ̀ Yorùbá bọ̀ tán ti dé Òṣogbo yìí, gbogbo wa má gbọ́dọ̀ dìde sí ohun tó ń ṣẹlẹ̀ yìí máa ní gbogbo àwọn Ìbàdàn, gbogbo wa ṣe mọ̀, àwọn Ìbàdàn warriors ni wọ́n lead. Ẹ̀gbá dá sí, Ìjẹ̀ṣà já sí, Ifẹ̀ dá sí, Ìjẹ̀bú dá sí. Ká má fọ̀rọ̀ gùn, làwọn bàbá wa tó wá conquer Fúlàní ní Òṣogbo ní 1840. 1840 tán conquer àwọn yẹn náà, a lè ṣe ká má rí àwọn ọmọ àlè kọ̀ọ̀kan bá a ṣe ní wọn ní àárín wa náà lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí wọ́n mú lára àwọn tó jẹ́ ọmọ káàró òjìrè náà tó ń jà fún Fúlàní láti gbalẹ̀ Yorùbá nígbà yẹn náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn bàbá wa pa wọ́n dànù. Àwọn tán wá jọ gbogbo Fúlàní, wọ́n dá wọn padà fún Ìlọrin. Kẹlẹ mọ̀ bí àwa ẹ̀yà ọmọ káàró òjìrè bá a ṣe jẹ́ pé ẹ̀mí èèyàn ò jọ wá lójú. Àwọn ọ̀dàlẹ̀ àárín wa tí wọ́n mú yẹn, Ọlátẹ́jú àti Ajíkọ́bọ̀, wọ́n pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìyẹn ní 1840. Ṣùgbọ́n Fúlàní ni Fúlàní máa máa jẹ́. Fúlàní ò tún dúró, wọ́n tún wá opportunity. 38 years later tí wọ́n tún ja ogun Jálumi, ogun Kírun ní Ìníṣà, táwọn Ìkìrun, Ìjẹ̀ṣà táwọn fẹ́ kó lábẹ́ àwọn ti Ìbàdàn, Fúlàní tún darapọ̀ mọ́ wọn láti tún kọjú ogun sí àwọn Ìbàdàn. Ṣùgbọ́n Ọlọ́run tún bá àwọn bàbá wa ṣe, wọ́n tún ṣẹ́gun. Mo kàn sọ àwọn ìtàn yìí ní ṣókí ṣókí ṣókí, bó ṣe conquer Haúsá, bó ṣe conquer àwọn ti Nupe àti Ìlọrin. Kí làwọn ẹ̀kọ́ tí mo fẹ́ ká dìmú nínú àwọn ìtàn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Fúlàní, wọ́n máa lo ẹ̀sìn láti divide yín kán lè ráyè wọlé. Tí wọn bá lo ẹ̀sìn, wọ́n á dúró de opportunity pé kíjà kan ti wà láàárín yín, kan wá mú side kan, kan ní a máa ràn ẹ́ lọ́wọ́ láti gbógun ti ọmọ ìyá ẹ̀. Tán bá ṣẹ́gun yẹn tán, wọ́n máa padà pàwọ́ náà ní tí wàá wá di ẹrú. Fúlàní, wọ́n máa ń ní sùúrù, wọn kì í kánjú o, wọn ò dẹ̀ kì í give up lórí ohun tán bá fẹ́ achieve. Wọ́n lè du wọ́n tán bá mọ̀ pé àwọn fẹ́ achieve nǹkan kan tán ti ń plan ẹ lónìí, ẹni tó ń lead wọn, ó lè jẹ́ bàbá 70, 80 years, ó dẹ̀ máa múra sí kankan. Wọ́n dẹ̀ mọ̀ pé káwọn tó achieve kíní yẹn, ó lè take àwọn ní another 30 years. But Fúlàní ò ní sọ pé nítorí pé kò likely kóun sí láyé mọ́ kán tó lè achieve kíní yẹn, kó má fi gbogbo ẹ̀mí ẹ̀, kó má fi ṣe nǹkan yẹn. Fúlàní, Mi ò, èyí tó máa ń dùn mí jù ni pé mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwa ìran káàró òjìrè, pàápàá àwọn tá a pè ní olórí. Torí ìwọ tó bá jẹ́ olórí, olórí nínú ẹ̀sìn ni o, olórí nínú òṣèlú ni o, olórí ní lọ́balọ́ba ni o, tí a bá mú ọ̀rọ̀ Fúlàní ní òkúnkúndùn, torí pé tí ò bá ń ṣe pé àwọn bàbá wa tí wọ́n ti ja àwọn ìjà Ìsẹ́yìn lónìí, kò ní sí ìwọ tó sọ pé o jẹ́ senator náà fún ilẹ̀ Yorùbá, o jẹ́ senator kan fún ibì kan l'Abẹ́òkúta, fún ibì kan níjẹ̀bú, ibì kan lẹ́kìtì, Oǹdó, Ìbàdàn, Ọ̀yọ́, Àkúrẹ́, Ọ̀wọ̀. Kò ní sí nǹkan tó ń jẹ́ ọmọ Yorùbá tó ń jẹ́ senator, àbí tó ń lọ sí House of Rep, àbí tó ń di ààrẹ, àbí tó máa di gómìnà. Fúlàní ni ò bá jẹ́. Ẹ jẹ́ ká wá wò lónìí láti ilẹ̀ Haúsá, gbogbo tán ti conquer yẹn. Tá a bá sọ̀rọ̀ ilẹ̀ Haúsá lónìí, ẹ jẹ́ ká tiẹ̀ gbàgbé àwọn Bauchi, Gombe, Kaduna, gbogbo àwọn Adamawa tó jẹ́ pé wọ́n tiẹ̀ kì í ṣe core Haúsá state. Ẹ jẹ́ ká kàn focus lé orí àwọn core Haúsá state tó wà ní north. Mẹ́fà ni wọ́n. Bá a ṣe ní core Yorùbá state náà mẹ́fà ní south: Ọ̀yọ́, Ògùn, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun àti Lagos. Bẹ́ẹ̀ náà la ní mẹ́fà, ṣùgbọ́n a mọ̀ pé àwọn state kọ̀ọ̀kan wà tí ò sí Yorùbá ń bẹ̀, bíi Delta, I mean, tí ò ń ṣe core Yorùbá state, ṣùgbọ́n Yorùbá wà ń bẹ̀, bíi Delta, Edo, Kogi àti Kwara. Bó ṣe rí nílẹ̀ Haúsá náà nìyẹn. Àwọn tó wá jẹ́ mẹ́fà tó jẹ́ core Haúsá state yẹn: Sokoto, Kebbi, Zamfara, Jigawa, Kano àti Katsina. Mẹ́fẹ̀ẹ̀fà lónìí ni o, lánàá ni o, gbogbo àwọn tán jẹ́ gómìnà wọn, Fúlàní. Ẹ lọ wo gbogbo àwọn tán jẹ́ senator wọn, House of Rep members wọn, House of Assembly wọn, àwọn wo ló wà ń bẹ̀? Fúlàní. Ẹ kàn máa rí Haúsá Fúlàní kọ̀ọ̀kan tó máa là wọ́n láàrin. Ẹ wá wo gbogbo àwọn towns and cities tó wà ní abẹ́ gbogbo àwọn state tí mo kà sílẹ̀ yìí, gbogbo àwọn tá a lè pè ní ọba, emir ní gbogbo àwọn ibi tí mo sọ sílẹ̀ yìí, àwọn wo ni? Fúlàní. Afọbajẹ, Fúlàní. Àwọn indigenous people wa ń kọ́? Àwọn Haúsá gangan tán jọ ọmọ onílẹ̀, àwọn náà máa ń wọṣọ bíi green, tán máa dé fìlà pupa, tán máa ṣe wọ́wọ́wọ́wọ́wọ́wọ́wọ́wọ́ lẹ́yìn emir. Àwọn ti di ẹrú, aṣọ tán dẹ̀ àtìrandíran wọn tán máa wò kú nìyẹn. Tí àwọn bàbá wa ò bá ṣẹ́gun wọn 1840, 1878 ta kà sílẹ̀ yìí, bí ìran Yorùbá ò bá ṣe rí lónìí nìran Haúsá ṣe rí lónìí. Òun ni ohun táwa ń sọ tí àwọn Àkànbí ọlọ́ba, MS bàbá olówó Èkó, gbogbo àwọn ìyá wa, Òṣàtọ́lá, Mọ́líká, Big Joe, Anna, ohun tí ó dá lé lórí nìyẹn pé àwọn ará bí yìí fẹ́ gba ilẹ̀ ni wọ́n ní ète kéte, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ó yẹ wá wò, mo sọ lẹ́ẹ̀kan, Daura ó ní orírun àwọn ìran Haúsá, Bídà òun ni orírun àwọn Tápà, àwọn Nupe. Ẹ wá wo ilẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ pé Ilé Ifẹ̀ ní tiwa, ṣùgbọ́n Ọ̀yọ́ ní ilé agbára wa. Aláàfin Ọ̀yọ́ òun ló máa sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò láti pé kán kógun ja ibikíbi láti protect ilẹ̀ Yorùbá. So wọ́n mọ̀ pé Ilé Ifẹ̀ yẹn kò nítumọ̀, ibi tí agbára ilẹ̀ Yorùbá wà náà ní Ọ̀yọ́, táwọn bá ti lè gba Ọ̀yọ́. Ṣùgbọ́n nígbà tí àwọn irúnmọlẹ̀ tó jẹ́ pé ìran tí Ọlọ́run dá wa, àwa fúnra wa la mọ̀ iyì ara wa, la mọ̀ agbára àwọn irúnmọlẹ̀ wa. Wọ́n destroy Ọ̀yọ́ ní tòótọ́, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ibi tá a mọ̀ sí Ọ̀yọ́ lónìí, òun kọ́ ni Ọ̀yọ́ àkọ́kọ́. Wọ́n dọ̀yọ́ mi sílẹ̀. Ká ní pé wọn ò tún gbé Ọ̀yọ́ dìde ni, àbí pé wọ́n kàn rí wọn kọ́ńkà pátápátá níbẹ̀ yẹn, ibi tí Fúlàní bá tún ti gba agbára ilẹ̀ Yorùbá nìyẹn. Kẹ́ ẹ lè mọ báwọn arábì bí wọ́n ṣe ń operate. Láti ìgbà táwọn bàbá wa ti wá ṣẹ́gun wọn létí 40 tá à ń sọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ yìí o, wọn ò tí ì dúró. Ọ̀tọ̀ ní kán jagun, Ọ̀tọ̀ ní kán lo ọgbọ́n àti ète o. Ọgbọ́n àti ète wo wá ní Fúlàní ń lò láti ìgbà yìí títí di òní? Òun náà ni pé wọ́n ti farabalẹ̀, wọ́n ti study wa, wọ́n ti mọ irú ìran tí ìran Yorùbá ń jẹ́. A kì í ní àkíyèsí, ẹnu wa ò kì í tètè kò, a dẹ̀ ti máa ń gbàgbé nǹkan. Wọ́n dẹ̀ mọ̀ wípé àti conquer wa, ó máa gba àsìkò, planning ni. Wọ́n dẹ̀ ti ń ṣe bọ̀ successfully, wọ́n ti ń ṣe bọ̀ successfully. Tẹ́ bá wà wò lónìí, Fúlàní pọ̀ ní àárín wa débi pé ọ̀pọ̀lọpọ̀ wọn nínú ọ̀rọ̀ àti ìṣe wọn lẹ́ẹ̀kan fi lè fura pé ó dàbí pé Fúlàní ni ọ̀gbẹ́ni, torí gbogbo ohun tó mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n mọ̀, wọ́n gbédè wa, wọ́n jorúkọ wa, ilẹ̀ wa náà bí wọn sí tán dàgbà sí. Ṣùgbọ́n ẹ máa rí àwọn ọ̀rọ̀ tí ọmọ àlè tó jẹ́ pé ẹnu ọmọ àlè nírú ẹ̀ ti lè máa jáde, lè máa fi fura pé à ó dàbí pé Fúlàní ni ọ̀gbẹ́ni. Wọ́n ti fẹ́ wa lọ́kọ, wọ́n ti fẹ́ wa níyàwó, wọ́n sò pọ̀ ní àárín wa tán ti darapọ̀ gidi gan. Ibi tí wọ́n ti ń dilute gbogbo nǹkan pè ní ìran Yorùbá nìyẹn. Wọ́n ti ń sáwọ̀ wá ní àárín ní gbogbo ọ̀nà. Tẹ́ ẹ bá wo gbogbo láti Ìlọrin wá, gbogbo Òkè Ògùn yẹn, gbogbo èmi ni ẹ̀yìn ẹ̀ Ṣakí, Gàngán, Ìbàràpá méjèèjì, Ìgbòho, Làlátẹ̀, Igbóọrà, gbogbo àwọn dé gbogbo Ẹdẹ, Ìlọrin, Òṣogbo tá à ń sọ yìí, ẹlòmíì báyìí wàá rò pé ọmọ Yorùbá ni 100%, tí ìtẹ́ ṣe pé bóyá 50, pé half half, pé Yorùbá Fúlàní. Fúlàní agbédè tó gbọ́, àjorúkọ òun náà àjorúkọ ẹ. Ṣùgbọ́n gbàtọ́ ẹ̀ ti jẹ́ pé orúkọ mùsùlùmí, kéèyàn máa jẹ́ Muhammed Yusuf, wàá rò pé Yorùbá náà ni tó bá ti ń sọ Yorùbá lẹ́nu, torí pé ìta ti sọnù ti pọ̀ jù. Ọ̀rọ̀ bòmí nìyẹn. So òun ni mo fẹ́ pe àkíyèsí wa sí wípé gbogbo ẹni tó bá ń wo àwọn show táwọn MS Bàbá máa ń ṣe, tá a sọ pé ẹ kàn tako ẹ̀sìn ní, ẹ kàn tako ẹ̀sìn ní, kì í ṣe pé tako ẹ̀sìn, a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Eléyìí ni ká kọ́kọ́ dìmú wípé ìyàtọ̀ wà láàrin kéèyàn máa ṣe ẹ̀sìn àti kéèyàn máa ṣe ẹ̀sìn. Ẹ̀sìn ni ẹni tó ṣe tó rò pé òun ṣẹ̀sìn gẹ́gẹ́ bí ọmọ káàròjire tó ń bú àtìrandíran babalá bàbá ẹ̀, ó ń fira ẹ̀ṣẹ̀ sìn ara tiẹ̀ gangan tí ó mọ̀, ó ń fi ìran ẹ̀ ó fi ń ṣe ẹ̀sìn, àti gbogbo ẹbí ẹ̀ pátápátá ló fi ń ṣe ẹ̀sìn. Ohun tí èmi ń dìmú nínú nǹkan tí wọ́n ń sọ ni pé tó o bá tiẹ̀ máa ṣe ẹ̀sìn, jẹ́ kí ìjẹ́ ọmọ Yorùbá ẹ̀ kó come first. Ọ̀pọ̀lọpọ̀ ogun ta kà sílẹ̀ yìí, gbogbo àwọn bàbá wa tán jà, wọ́n ṣẹ̀sìn Islam náà. Tẹ́ bá tún wá wo bá ṣe mú ẹ̀sìn Islam ní ilẹ̀ Yorùbá nísìn sí bí àwọn bàbá ńlá wa ṣe mú nígbà yẹn, ẹ rí i pé ó yàtọ̀. Ìjẹ́ Yorùbá ni àkọ́kọ́ lọ́dọ̀ àwọn bàbá ńlá bàbá wa. Àwọn mọ̀ pé ọ̀tọ̀ ni kí mo jẹ́ Yorùbá, kí n jẹ́ Mùsùlùmí, ọ̀tọ̀ ni pé ká sọ pé Fúlàní, a máa wá gbà fún Fúlàní gẹ́gẹ́ bí olórí nítorí pé àjọ ń jẹ́, àjọ ń ṣe ẹ̀sìn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìjẹ́ Yorùbá must come first. Ìgbà yẹn ni ẹnu fi gbọ́dọ̀ kò. Ìṣọ̀kan ó ṣe pàtàkì. A sì máa padà sórí àwọn eléyìí torí mo ní ìpele méjì ni ọ̀rọ̀ yìí máa dálé lórí. Ìpele kejì, nítorí ọjọ́ ń lọ, òun náà ni ọ̀rọ̀ ẹ̀sìn, òun náà ni ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé rí, a gbọ́dọ̀ má sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Mo yìí sọ síwájú program ẹ̀bẹ̀ show táwọn olówó Èkó máa ń ṣe àtàwọn MS Bàbá, bó ní kálukú ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ń takò ẹ̀sìn, wọ́n ń takò ẹ̀sìn ni. Àwa kan rí nírí pé èmi á sọ tinú tèmi bó ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ pé wọ́n takò yẹn, ó dùn mọ́ mi pé wọ́n ń takò, wọ́n ń tú àwọn àṣírí jáde, ó dùn mọ́ mi dáadáa ní pàápàá. Kí nìdí? Oníṣẹ̀ṣe lèmi, wọn ò dẹ̀ bí mi sínú ẹ̀. 34, 35 years ago, fúnra ara mi ni mo ní láyé mi ò ní ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì mọ́. Èmi náà jáde. Germany ni mo ń gbé nígbà tí mo ń sọ yìí. Mo ti sọ̀rọ̀ yìí dáadáa láìmọye ìgbà lórí àwọn ètò rẹpẹtẹ sẹ́yìn, torí ọ̀nà tèmi gbà jáde tí mo sọ pé mi ò ṣe ẹ̀sìn hallelujah yìí mọ́, ó tó nǹkan tá a lè fi ṣètò láàyè ọ̀tọ̀. Mi ò lè máa repeat yẹn bí báyìí. Bọ́n tí mo ń try láti sọ ni wípé bí wọ́n ṣe wá bí mi sínú ẹ̀ yẹn, tí mo dàgbà sínú ẹ̀, tí ọmọ ọdún 4 mo wà tí bàbá tó bí mi tó ti kú, ìyá mi ló tọ́ mi dàgbà, adẹ̀jẹ́ mẹ́rin. Mo nífẹ̀ẹ́ ìyá mi tí ó jẹ́ pé mo nífẹ̀ẹ́ ìyá mi, kọ́lọ́ bá mi foríjì ìyá yẹn bí tó bá wà lónìí. Mi ò èèyàn kan tí mo bẹ̀rù ní ayé, torí mo jẹ́ ọmọ líle ní kékeré gidi gan tààrà, kò tí ẹsẹ̀ tó mọ̀ pé màá dàgbà láyé níbi tí mo jọmọ líle dé. Kò dẹ̀ sí nǹkan tí mo jọmọ líle sí náà ju pé mo hate ìyàn jẹ. Ìjà oníjà ni máa ń jà kiri, mi ò kí ń gbà, kò sẹ́ni ọ̀hún, kò sí kó gbé mọ́ dání, máa kojú ẹ níwọ̀n ìgbà tí mo rí pé ó fẹ́ yànyàn jẹ ni. So nígbà tí mo wá pinnu pé mi ò lè ṣe ẹ̀sìn Christianity mọ́, ìṣòro kan ni mo wá ní. Òun náà nìyá mi tó jẹ́ olóyè nínú church, tí mi ò dẹ̀ mọ̀ nǹkan kan pa ìṣẹ̀ṣe. Mo kàn gbọ́ pé babaláwo, òrìṣà, mi ò mọ̀ nǹkan kan pẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo wá máa lọ sí Nàìjíríà for the first time lẹ́yìn ìgbà tí mo ti make up mind mi pé mi ò ṣe ẹ̀sìn mọ́, mo wá, ẹ̀rù ń bà mí torí pé mo ti ready láti sọ fún ìyá mi pé èmi ò ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì mọ́ o. Kí ló dé ń bà mí lẹ́rù? Bí mo ṣe nífẹ̀ẹ́ ìyá mi tó, mi ò nífẹ̀ẹ́ nǹkan tí ìyá mi á sọ pé ẹ a gbọ́dọ̀ gbọ́, o gbọ́dọ̀ ẹ o fẹ́ ṣe kí ni, kí ló ẹ irọ́. So ìyẹn ń bà mí lẹ́rù. Mo dẹ̀ mọ̀ pé kò sí ohunkóhun tí ìyá mi lè sọ, ìṣẹ̀ṣe yẹn ni máa ṣe, nítorí pé máa feel so stupid kí n ti mọ ohun tí mo mọ̀, ohun tí mo rí, ohun tí mo gbọ́ ní Germany tí mo fi make up mind mi pé ah, enough, mi ò bá wọn ṣẹ̀sìn mọ́, kí n tún wá sọ pé nítorí pé ìyá mi ní pé mi ò gbọ́dọ̀, tí màá ní ìyá mi, ìyá ìyá, bàbá bàbá, ìyá ìyá, bàbá bàbá ńkọ́ níbi táwọn wà, ṣé inú tí wọ́n máa dùn pé lẹ́yìn ìgbà tí mo ti mọ tọ́, mo tún sì ń ṣe ẹ̀sìn yìí? Ká má fọ̀rọ̀ gùn ṣá, kí n má lọ digress. Mo dé Nàìjíríà, mo pè ìyá yẹn jókòó, inú mi dẹ̀ dùn, irú ìyá tó lọ́n fún mi. Nígbà mo ní èmi ò ṣẹ̀sìn mọ́ nǹkan, ìyá mi ò sọ pé àgbọ́dọ̀ ṣe, ló béèrè pé kí nìdí. Bó ṣe béèrè pé kí nìdí báyìí, inú mi ti dùn. Nígbà tí mo jẹ́ ní mi ò ṣẹ̀sìn, ah, ìyá mi ní ṣe mùsùlùmí Islam lọ́wọ́ fẹ́ ṣe? Mo ní Islam kẹ̀, mo ní rọ o, ṣe bí ẹ̀sìn mi wà, ṣe bí ẹ̀sìn àbáláyé ní tàwọn baba ńlá baba wa, ah, ìyẹn lèmi fẹ́ ṣe o. Ah, ìyá mi ní ẹni tó ṣẹ̀ṣẹ̀ ti ìlú òyìnbó dé lẹ́yìn ọdún mélòó ló wá ní o ṣe ẹ̀sìn Christianity mọ́? Ah, kí nìdí o, kí lórí? Inú mi dùn bí ìyá mi ṣe béèrè. Mo wá ṣe àlàyé. Nígbà mo ṣàlàyé tán, ìyá mi ní wow, wow, ah, ìyá mi ní pẹ̀lú gbogbo àlàyé tó ṣe sílẹ̀ yìí, àfi kó ń súre fún ẹ, kó ń dẹ̀ wíṣẹ́ ní lọ, kó ń dẹ̀ tiẹ̀ lẹ́yìn pé ohun tó fẹ́ ṣe, torí pé kò sí ń tẹ́nì kankan lè sọ mọ́ pẹ̀lú gbogbo àlàyé tó ṣe sílẹ̀ ni mo fi dùn. Àtìgbà yẹn ṣá ni mo ti rìn ní ìlànà ìṣẹ̀ṣe. Ọpẹ́ dẹ̀ ní fọlọ́ lónìí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, tí mo ń tà láti fàyọ gbà ẹni wípé ojú méjì làwọn yẹn fi ń wo ìkànnì àti àwọn ètò tẹ máa ń ṣe. Àwọn kan ní wọ́n ń takò ẹ̀sìn ni àbí wọ́n ń bú Islam àti Christianity. Àwọn kan ní kò rí bẹ́ẹ̀. Èyíkéyìí tó wù kó jẹ́ lọ́dọ̀ tèmi, tẹ́ bá náà ń takò náà ni, bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ta náà máa máa bú bàbá ńlá bàbá ẹ̀ tínú ẹ̀ máa dùn? Bí mo ṣe wà nínú ẹ̀sìn Christianity tó, kí n tó sọ pé mi ò ṣe mọ́ yẹn, o ò lè máa sọ̀rọ̀ Ògún, Ọ̀rúnmìlà, nǹkan kan kó máa bú wọn tí a dẹ̀ ti mọ̀ nínú ìtàn pé bàbá ńlá bàbá wa ni wọ́n, kínú mi dùn náà. Kò tíì sí nǹkan tí àwọn ẹlẹ́sìn yóò ti sọ tàbí kan ti ṣe tán nípa ẹ̀sìn àwọn baba ńlá bàbá wa. So táwọn kan bá wá dìde nísìnyí tí kì í tiẹ̀ wá ṣe pé wọ́n ń bú, wọ́n ń fa àwọn nǹkan yọ nínú ìwé, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi mọ̀ kankan pa Islam, Mi ò rìn nínú ẹ̀ rí, ṣùgbọ́n tipẹ́tipẹ́ ni mo ti mọ̀ wípé ẹ̀sìn tí ó bá bí Maitatsine, tí n bá ní Maitatsine, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀ bá tí ìwọ bí 45 sí 50 years of age, ẹ lè má mọ àwọn tó ń jẹ́ Maitatsine. Àwọn tó bá ti ń wọ bí 45 sí 50 sókè lọ náà lè mọ, àbí sísàlẹ̀ ẹ̀dẹ́lẹ́ máa pé náà lè mọ àwọn tó ń jẹ́ Maitatsine. Àwọn náà dàbí Boko Haram tòní. Àwọn náà kọ́kọ́ wá pa wá rẹpẹtẹ ní Nàìjíríà ní early and mid 80s. Wọ́n pera wọn ní Maitatsine nígbà ayé Buhari, tí Buhari jẹ́ olórí ilẹ̀ wa ní 83 sí 85 làwọn Maitatsine, àwọn kọ́kọ́ ni àwọn tán kọ́kọ́ jáde bíi jihadist tán pa wá ní Nàìjíríà ń gbà yẹn. Lẹ́yìn àwọn Maitatsine, tipẹ́tipẹ́ lè ti mọ̀ pé ẹ̀sìn tó bá bírú àwọn yẹn, tó bí Boko Haram, ISWAP, Fulani herdsmen, El-Zakzaky, àwọn kan wọ́n ní Lakaru àbí Lakarawu or whatever tán tún jáde nísìn, tó Buhari fúnra rẹ̀, Rufai, Al-Suna, Al-Sayyaf, Al-Shabaab, Jamal Islamiyah, Daesh, ISIS, Hezbollah guerrilla, lọ bẹ́ẹ̀. Bí ẹ̀sìn ṣe pọ̀ tó láyé, tí ẹ̀sìn kan bá bí irú àwọn ọmọ báyìí, tipẹ́tipẹ́ lè ti mọ̀ pé ó yẹ kán tan ìmọ́lẹ̀ dáadáa sí irú ẹ̀sìn bẹ́ẹ̀, ká wo kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́. Ṣùgbọ́n èmi ò mọ kankan pa ẹ̀sìn. Mi ò dẹ́ ṣe ní tí mo lè ever sọ pé mo fẹ́ lọ gbé Quran àbí mo fẹ́ lọ gbé Bible láti gbà mo ti kúrò nínú ẹ̀ pé mo fẹ́ lọ ka. In fact, the easiest way to lose me tèmi àti ẹ bá ní conversation ni pé kò kàn sọ pé Quran sọ pé àbí Bíbélì sọ pé. Ní ẹsẹ̀kẹsẹ̀ báyìí, brain mi ti switch off, mo lè wà pẹ̀lú ẹ̀, mi ò gbọ́n kankan mọ́. Ṣùgbọ́n ìwọ sọ pé Ifá sọ pé, gbogbo rárá mi máa dìde ní gbogbo etí mi, mo fẹ́ gbọ́. Ṣùgbọ́n ọpẹ́ wa ní fọ́lọ́run pé ìkànnì mo kàn dẹ̀ ń gbóríṣiríṣi jàgídíjàgan, kógun jàlú, ogun bádìrú, pátá pupa, abókùsùn, wọn ní kán pa wọ́n, kán gé wọn lórí, kán wọ́n á pé, "Really, really?" Mo ti ń sọ pé wọ́n gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ tán mọ́lẹ̀ sí kíni, but mi ò kíà nítorí pé mo ti mọ̀ pé ó ní bó ṣe jẹ́ pẹ̀lú ẹ̀, nítorí gbogbo wàhálà oríṣiríṣi tá à ń rí káàkiri ayé tó ń ṣẹlẹ̀ àti nílùú wa lásán yẹ ká mọ̀. So mo sọ pé èmi o, ohun tó ń ṣe, ojú tẹ́nibọ̀dì bá fi wò kò má tà, nítorí pé inú ìwé wọn náà ti ń ka jáde. And now, nígbà tí wọ́n bá wá sọ lọ tán sọ bọ̀, táwọn kan wá pè tí wọ́n máa wá argue, torí ẹni tọ́pọ̀lọpọ̀ wọn ò mọ̀ ni pé àwọn kan wà tán kan fọwọ́ lẹ́nu tán ń gbọ́ gbogbo argument ẹ̀. Ìgbà mìíràn tẹ́yìn náà bá bá wọn fà á, tẹ́yìn kan bá wọn fà á, it is not really about them, but àwọn kan wà tán wò tán dẹ̀ sì máa wò ó, tán máa make up mind wọn, torí àwọn máa wá láti defend tí ò ṣe defend, because wọ́n ti ka kíní jáde, black and white ni ẹni wọ́n tú dáadáa, wọ́n tú dáadáa. Àti a máa wò pé, ah, most of the time ó yẹ ká tiẹ̀, ó yẹ ká settle ilé once and for all lónìí. Wọ́n ní Allah ò kì í ṣọlọ́run, ẹ̀ lọ́lọ́run ni. Ok, fine. Èdè yẹn, èdè àwa ọmọ káàrọ̀ òjìrè ni, wọ́n ti ń sọ lórí ìkànnì tipẹ́tipẹ́. Ṣùgbọ́n nígbà tí ẹ bá wá argue, tẹ́ ẹ máa lọ mú ẹ̀rí, àwọn ms bàbá àtàkùn bí ọlá bá tiẹ̀ gbìyànjú tí wọ́n ní ẹ̀rí dà, tẹ́ máa lọ mẹ́rin wá ní Kùránì. Kò sí nǹkan tó fẹ́ bí èmi sọ tí wàá sọ pé ẹ̀rí inú Kùránì ló wà. Bá ló ṣe máa mú ẹ̀rí inú Kùránì láti support Kùránì? Ǹjẹ́ ò fẹ́ gbọ́? Jẹ́ ká wà logical in our thinking. But téèyàn bá lọ argue lórí nǹkan kan tó jẹ́ pé side kan ló mọ ọmọ the other side, argument ẹ, in fact, ó kàn máa look stupid nígbà mi ni. Nígbà tá a wà ní year one ní university, Òṣàtọ́lá, ó ní module kan tí a ṣe, wọ́n pe module yẹn ní critical academic writing. Wọ́n á ní ká kọ argumentative essay.
lórí nǹkan kan, topic kan. Fún àpẹẹrẹ, kan sọ pé, ah, bóyá mọ́tò Mercedes o, ó dáa ju Toyota lọ, àbí Toyota dáa ju Mercedes lọ. Tí lecturer láti sọ fún wa pé ìwọ tí o bá fẹ́ gba mark tó high, tó dẹ̀ fẹ́ jẹ́ kí a mọ̀ pé èèyàn torí ẹ̀ pé ni ẹ́ nínú argument àti submission ẹ̀ o, tó bá sọ pé Toyota dáa ju Mercedes lọ ni ìwọ fẹ́ argue lórí, o kàn ní mọ̀ nípa Mercedes nìkan, ẹ Toyota nìkan, o gbọ́dọ̀ mọ̀ everything nípa Mercedes náà, argument ẹ tó lè nítumọ̀, kó tó lè máa argue pé Toyota dáa ju Mercedes lọ. Òkè, o fẹ́ argue pé Toyota dáa ju Mercedes lọ, gbogbo mọ́tò tó ti lò rí láyé ẹ Toyota ni, o ò lo Mercedes rí. Báwo l'argument ẹ ṣe fẹ́ nítumọ̀? So tó bá mọ everything nípa Mercedes, ẹ̀hẹ́n, gbẹ̀yìn wàá máa argue. Tó bá ti ń argue, gbogbo nǹkan láyé ló ní negative, ló ní positive side ẹ̀. Wàá lè máa sọ pé okay o, ọ̀dọ́ Mercedes náà nítorí ìdí báyìí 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 ẹ̀, ọ̀dọ́ téèyàn bá jókòó sínú ẹ̀, ó ní comfort wà ń bẹ̀, then power steering ẹ̀, ó ní di much space kó tó lè ṣe U-turn, unlike Toyota. But nítorí ìdí wàá tún counter láti kàn jẹ́ kán mọ̀ wípé, ah, Toyota ni wọ́n dìbò fún bọ́, ó mọ kankan pa Mercedes, àbí ìwọ gan ó mọ kankan pa Toyota, Mercedes nìkan ló lórí, ó dẹ̀ argue pé ó dájú Toyota lọ. Kí ló mọ pa Toyota? Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Wá wọ́n pé òkè ẹ wá argue nísìnyí pé Allah náà lọ́lọ́run, ó dẹ̀ mọ nǹkan kan nípa Ọlọ́run. Look, níbi tí mo jókòó sí, ohun tèmi mọ̀ tó dá mi lójú, kò sí mùsùlùmí tó mọ Ọlọ́run tó máa wá argue pé Allah náà ni Ọlọ́run. Kò mọ Ọlọ́run ni. Nǹkan méjì ni: tó bá mọ Ọlọ́run, ìsídà kó máa ṣẹbọ, kó má ṣẹ̀sìn Islam mọ́, tàbí kẹ̀ kó yọ àdá, kó máa bá ẹnikẹ́ni tó bá pe Allah ní Ọlọ́run, kó máa bájà. Àwọn gan ló yẹ kán máa bá ẹni tó bá pe Allah ní Ọlọ́run, ló yẹ kán máa bájà. But gbogbo argument wọn, torí pé wọn ò mọ nǹkan kan nípa other side, torí pé ó yẹ kó mọ̀ wípé olórí ẹlẹ́bọ ní Yorùbá ń pè ní Ọlọ́run Elédùmarè. Olórí ẹlẹ́bọ òun ni Ọlọ́run Elédùmarè. So gẹ́gẹ́ bí ẹ̀sìn yẹn dẹ̀ ṣe tako ẹbọ tó, òtún ni wọ́n máa sọ pé Allah òun náà lọ́lọ́run Elédùmarè láyéláyé, kò possible, torí babaláwo ò ní dáfádáfá kó sọ̀rọ̀ lọ títí títí tí kó wá sọ wípé nǹkan tó máa sọ ni pé adífá fún Òṣàtọ́lá, wọ́n ní kó karálẹ̀, ẹbọ ni kó máa ṣe. Adáfá fún Olówó Èkó, wọ́n ní kó karálẹ̀, ẹbọ ni kó máa ṣe. Adáfá fákànbí Ọlọ́ba, wọ́n ní kó karálẹ̀, ẹbọ ni kó máa ṣe. Adáfá fún MS Bàbá, wọ́n ní kó karálẹ̀, ẹbọ ni kó. So gbogbo nǹkan pa ẹni tí a pè ní Ọlọ́run Elédùmarè, ẹbọ ni. O ò mọ nǹkan kan nípa Ọlọ́run Elédùmarè, o ò mọ nǹkan kan pa Ifá, o ò mọ nǹkan kan pa àṣẹṣe, o dẹ̀ ń argue pé àwọn náà ni, òun náà ni, òun náà ni. Mo sọ pé tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ ni, ẹ̀ ìsídà kó má ṣe èsì yẹn mọ́, kó má ṣe bọ́, tàbí kẹ̀ kí wọ́n gan máa bẹni tó bá pe Allah ní Ọlọ́run kó má bàjá. Fún díẹ̀ yìí mi ṣe máa ń kọrin wípé Allah lẹ mọ̀, ẹ ò mọ̀ Ọlọ́run. Allah, Allah lẹ mọ̀, ẹ ò mọ̀ Ọlọ́run. Allah lẹ mọ̀, ẹ ò mọ̀ Ọlọ́run. Allah, Allah lẹ mọ̀, ẹ ò mọ̀ Ọlọ́run. Lárúbáwá ló ní Allah, Yorùbá ló lọ Ọlọ́run. Allah lẹ mọ̀, ẹ ò mọ̀ Ọlọ́run. Allah. Bóyá kẹ́ bá wa ránṣẹ́ sí ìpínlẹ̀ ọ̀rọ̀ Òrìṣàlẹ̀ kan, Ìbẹ́nilé àti 100 kan, fi ata àti epo àti iyọ̀ sí, kó di kó doni tí táwọn Fúlàní máa jó sí 2025. So nǹkan pọ̀ tó yẹ ká máa sọ. It is such a shame wípé à ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí lásìkò tá a wà yìí. Ẹ fẹ́ gbé sàríà wa, ẹ takò ẹ̀sìn mi ni o, ẹ sàríà tún ni o, ní o kàn lè imagine ẹ. Sultan of Sokoto kí irú, ah, no, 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 nǹkan ti ṣe àwọn ọmọ káàró jíire o, to be honest, torí pé àwọn ó yẹ ká mọ̀, gbogbo ẹni tó bá nífura, ó yẹ ká mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn. Wọ́n dẹ̀ ti ń desperate gan nísìn Láti lè speed up nǹkan tí wọ́n ti ní lọ́kàn láti ṣe. Nǹkan kan ti trigger ẹ̀, wọ́n ti desperate. Ẹ rí i pé wọ́n kọ́kọ́ gbé bill kan tí wọ́n ní pé kán push ẹ̀ through láti pass ní house bóyá bíi 4-5 months ago, tó fail, pé kán sọ gbogbo northern àti southern Nigeria di Sharia state. Ó fail. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀dí tó fi fail ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ pé, ah, ta ló tiẹ̀ máa lè sọ pé òun fẹ́ lọ push irú bill bẹ́ẹ̀ láti push ẹ̀ through pé a secular state like Nigeria, ṣe rò pé ó lè pass? Kò pẹ́ lẹ́yìn ẹ̀ la gbọ́ pé wọ́n fẹ́ ṣe Sharia ní Ọ̀yọ́. Shortly before that la mọ̀ àṣírí tó tú lórí Gbádégẹṣin tán fẹ́ fi jẹ Aláàfin of Ọ̀yọ́, táṣírí tú tí Ṣèyí Mákindé fi gbé gbèsè tó gbé kó tó wọ́n sọ pé wọ́n tún fẹ́ gbé gba Èkìtì. So ó yẹ ká ti rí pé wọ́n desperate. Ó yẹ ká mọ̀ pé ó ní tó ń lọ kó tó múrú Sultan of Sokoto láti jáde láti sọ̀rọ̀. Such a clueless, shameless land grabber